Aláròye máa wí o.
Nítorí ohun tó sọ, ọmọọṣẹ́ Tinubu sọ̀rọ̀ sí alága CAN nípínlẹ̀ Niger. Ọ̀kan lára àwọn abẹ́ṣinkáwọ́ Ààrẹ Tinubu, Báyọ̀ Onanuga, ti fẹ̀sùn kan alága àwọn ọmọlẹ́yìn Kristi nípínlẹ̀ Niger, Rev. Bulus Yohanna, pé ó ń ṣe kébékébé lórí ọ̀rọ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní St Mary's Private Catholic Primary and Secondary Schools nílùú Papiri, níjọba ìbílẹ̀ Agwara nípínlẹ̀ náà. Lórí ètò kan ní Onanuga ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Yohanna ń fi pamọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí, tó sì ń mú kó nira fáwọn aláṣẹ láti mọ iye àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé níbẹ̀ gan-an. Ó ní kò sí òótọ́ inú nínú ọ̀rọ̀ tí alága CAN náà sọ wípé wọ́n ti rí 51 gbà lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, nítorí kò sẹ́nikẹ́ni kan tó kanlẹ̀ jí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n padà wálé yìí. Onanuga ní gẹ́gẹ́ bí òun ṣe gbọ́, nígbà tí àwọn agbébọn náà dé lóru ọjọ́ náà làwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo káàkiri, àwọn tí wọ́n sì sá wọnú igbó ni wọ́n padà wálé yẹn. Ó ní ìjọba kò tí ì mọ iye àwọn tí àwọn agbébọn kó lọ ní pàtó, pẹ̀lú bí àwọn aláṣẹ iléèwé náà àti àwọn olórí ẹ̀sìn kò ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Onanuga fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gómìnà ìpínlẹ̀ náà ti bẹ̀rẹ̀ àkọsílẹ̀ iye àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń wá báyìí, ṣùgbọ́n àwọn aláṣẹ iléèwé náà kò fi sílẹ̀. Ó fẹ̀sùn kan Yohanna pé òun ló pàṣẹ fún ọ̀gá àgbà iléèwé St Mary's Catholic láti má ṣe ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, èyí tó sì mú kí wọ́n máa ṣọ́ igbó dídí lórí ìṣẹ̀lẹ̀ náà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.